Tí n bá gbàlàyé yín dáadáa, ohun tẹ́ ń gbìyànjú àti sọ fún mi ni pé oṣù bàbàbà tá a wà yìí, pé kí n fún yín láṣọ́nà torí tẹ́ ẹ bá fẹ́ lọ ilé ọdún. Oṣù bàbàbà kan ò sí níbì kankan. Àbí December kọ́ lẹ̀ ń pè lóṣù bàbàbà ni? Kì í ṣoṣù bàbàbà, ìmọ̀ ara ẹni òun nìlékè ọgbọ́n. Ẹ gbọ́ mi yé. Aṣọ́nà kan ò sí lọ́dọ̀ babaláwo kankan, tírà kan ò sí lọ́dọ̀ àáfàá kan tó dàbí kéèyàn ṣọ́ orí ẹni. Ó fẹ́ lọ ilé ọdún, má wọkọ̀ ẹni tí ń mutí kó tó wakọ̀. Tíwọ náà bá sì ní ọkọ̀ fúnra ara rẹ, má mutí kó tó wakọ̀. Má jẹ́ kí ayọ̀ ọdún ó pa ọ́ kó tó délé yín. Ẹlẹ́ẹ̀kejì, òun ni ká dábúlé ẹni ká lọ máa lọ lè ṣe bá a ṣe tó. Níwọ tó jẹ́ pé ò ń gbàwìn gàárì kó tó kúrò l'Ékòó àbí kó tó kúrò lókè òkun, tó wá délé tán tó bẹ̀rẹ̀ sí ní ṣe bíi pé ìwọ nìkan lọlọ́run dáyé fún. Àgbákò nù. Àti ibẹ̀ ni wọ́n ti máa dìkún ẹrù ẹni. Táwa padà bẹ̀rẹ̀ January dé February, téèyàn ó máa wá sọ pé gbogbo ẹ̀ ṣe wá rí bó ṣe lóun fẹ́ rí yìí. Ìwọ ló da nǹkan ara rẹ rú fúnra ara rẹ o. Ẹnìkan ò ṣe ọ́ o. Toróṣù tó ń wò tó ń pè lóṣù bàbàbà yìí, ìkan náà ni àtàwọn oṣù tá a ti lò wá látẹ̀yìnwá. Kò sí yàtọ̀ ńbẹ̀ o. Ẹ̀yin lẹ da yàtọ̀ fúnra yín tẹ́ ẹ fi sọ ọ́ di wàhálà. Ǹjẹ́ ẹ gbàlàyé tí mo ṣe yìí?
So ohun tẹ́ ẹ̀ wá ń wí fún mi ni pé a máa lọ re, a máa bọ̀ re, kò dẹ̀ ní sí nǹkan kan tó máa ṣe wá.
Má jiyàn la fàwọ̀dà. Tẹ́ ẹ bá pa gbogbo òfin wọ̀nyí mọ́, tẹ́ ẹ náwó kọjá bẹ́ẹ̀ ṣe mọ́, tẹ́ ẹ sì wọkọ̀ ẹni tó mutí, bó sì jẹ́ pé ẹ̀yin náà ń gbọ́kọ̀ lọlé ni, tẹ́ ẹ̀ mutí kẹ́ ẹ tó wakọ̀ kí ayọ̀ ọdún má bàa pa yín. Kónógí ní báyìí ládìẹ tó kó eṣinṣin bọ̀. Kò sí ohun tí ó ṣe yín. Bí mo ti sọ ohun bẹ́ẹ̀ ni ó ṣe rí.
Bàbá, inú mi dùn gan sí yín ni o. Torí nǹkan tí mo lérò tẹ́lẹ̀ pé tí má dé ìbàyìí, kẹ́ dogun bolẹ̀ fún wa, kẹ́ sọ wá dákọ́ ni. Ṣùgbọ́n nǹkan tí mò ń gbọ́ lẹ́nu yìí kò kí ń ṣe nǹkan tí mo lérò rárá. Inú mi dùn gan, ìmọ̀ràn tẹ́ ń fún mi yìí, ó kódà ó fẹ́ ju wúrà àti fàdákà lọ ní ojú mi. Àmọ̀rúbà, ìwọ ni mo rí báwí o, kò kí ń ṣe pé ká délé tán sìn, kó lọ máa change wig, kó máa change aṣọ, kó máa change bàtà bí ẹni tó ń ṣọdún o, bí ẹni pé ìwọ gangan ni ọdún tọ́ sí o. So ṣe bó ṣe mọ́, má ṣe kọjá àyè ibi tí máa fi orí ẹ sí àbí ibi tí máa fi iyọ̀ ẹ sí, òun ni kó ṣe omi sí o. Ẹ ti gbọ́ kọ́ ni kò gbà báyìí gbà. Bàbá ẹ ṣe gan, inú mi dẹ̀ dùn gan. Fún bàbá lówó tó wà lọ́wọ́ ẹ̀.
Bí àwọn onígbàgbọ́, ọ̀fẹ́ la fi fún ni, ọ̀fẹ́ la sì tà fún ni. Ọdún ayọ̀ la ṣe la sọ ń jò ní ìyá ayọ̀ ìjà gbádùn mọ́ ládùúgbò wa yìí, kóńdó ní fi ń lé.
Kò í sì kíyàn ṣọdún ọmọ ẹ.